Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ sin òun ló bímọ. Ó ní Yorùbá fi ń kọrin ọmọ láyọ̀lé, ẹni ọmọ sin ló bímọ. Kí èèyàn jẹ́ òbí dáadáa, òbí rere, ó yàtọ̀ sí kí èèyàn jẹ́ òbí aláṣeyọrí. Mo gbàdúrà pé ẹni tó ń gbọ́ mi yìí pé wàá jẹ́ bó ṣe jẹ́ òbí rere, wàá jẹ́ òbí aláṣeyọrí. Tó bá dẹ̀ tí jẹ́ òbí rere, wàá mọ̀nà láti jẹ́ òbí rere. Látàdá bá parí fídíò yìí, jù bẹ́ẹ̀ lọ, wàá wá jẹ́ òbí aláṣeyọrí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fi wọlé pé ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ sin ló bímọ, ló fi jẹ́ pé àwọn òbí gẹ́gẹ́ bí èrò Yorùbá, ìgbàgbọ́ Yorùbá ni pé aṣáájú kò gbọ́dọ̀ kẹ́yìn lọ, ẹlẹ́yìn gan ò gbọ́dọ̀ ṣíwájú. Ó máa ń jẹyọ náà ra wa. Ṣe wọn pé àṣà a máa ń rí inú èdè, a máa ń rí inú sọ̀rọ̀ sí wa, a máa ń rí ìgbàgbọ́ Yorùbá. Mi ò dẹ̀ rí ibi kankan lágbàáyé tóbi ti máa gbàdúrà pé kó kọ́mọ ń ṣáájú òun lọ. Lára àwọn nǹkan tó jẹ́ èrò Yorùbá gẹ́gẹ́ bí philosophy wa, òun ni pé kí ọmọ kó ṣe ẹ̀yìn fóbìí, kí ó sìnkú òbí ẹ̀ ní dáadáa. Ó jẹ́ àṣà, culture wa ní Áfíríkà. Àìmọye ọ̀rọ̀ ló máa ń jẹyọ tó jẹ́ pé ọmọ, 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 ọmọ lèrè ayé, ọmọ láfẹ́ ayé, ẹ jẹ oúnjẹ ọmọ, wọ́n máa ń gbàdúrà yẹn. Àìmọye àwọn òwe yẹn tí mo ṣe máa mú wá nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí, nínú fídíò tí mo ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ di nǹkan kan mú sọ́wọ́ sí yín pé òbí rere ó yàtọ̀ sí òbí aláṣeyọrí. Kéèyàn jẹ́ òbí rere, ìyẹn òbí rere dúró lọ́tọ̀, òbí rere, òbí aláṣeyọrí dúró lọ́tọ̀. Èèyàn lè jẹ́ òbí aláṣeyọrí, òbí rere, kó má kí ẹnìyẹn má jẹ́ òbí aláṣeyọrí, torí ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá forí tì dópin. Kò wá sí òbí aláṣeyọrí tí ò ní jẹ́ òbí rere láti ilẹ̀, torí òbí rere ló máa ń di òbí aláṣeyọrí. Ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́, ìbẹ̀rẹ̀ nǹkan kọ́ la máa ń wò, òpin nǹkan la máa ń wò, la máa fi ń ṣe, la máa fi ń jọ̀jẹ̀, la máa fi ń wo bóyá nǹkan yẹn ṣe yọrí, ó ṣe dáadáa bí kò ṣe dáadáa. Yorùbá náà máa ń sọ pé àìjẹ oúnjẹ ọmọ, wọ́n ní tókété bá dàgbà tán, ọmọ ẹ̀mọ́ ẹ̀ ni ó máa mú. Ṣé mo sọ pé tẹ́ bá ti subscribe, kẹ́ bá mi subscribe sí channel yìí, pé YouTube sọ pé 25% àwọn tó ń wò wá nìkan ni wọ́n subscribe. Kẹjọ kẹ́yìn bá mi subscribe, kẹ́ bá mi like fídíò yìí náà, kẹ́ tẹ̀ tún bá mi share. Ṣe rí kí òbí kí wọ́n jẹ oúnjẹ ọmọ, ó máa ń jẹ́ nǹkan tó máa ń jẹ́ ìwúrí òbí. Òbí yẹn wá lè jẹ́ ẹni tó lọ́n gbà fún un, ṣùgbọ́n kò bá wa ní ₦1 million, kọ́mọ fún ní 1,000, 1,000 ọmọ yẹn á ní pé àjẹmọ́nú òun ni. Òbí máa ń ṣe làálàá púpọ̀ lórí ọmọ. But ìtí mo fẹ́ sọ nípa ẹ̀ lénìí, òun ni láti ìpìlẹ̀ ṣẹ̀ tí èèyàn bá ti bímọ kalẹ̀ àti ìfọ̀ kéèyàn tẹ̀ tó bímọ, gbogbo àwọn ìgbésẹ̀ tí èèyàn láti gbé àti nǹkan tó yẹ kó ṣe àti ìmọ̀ tó yẹ kó mọ̀, òye tó yẹ kó yé, débi pé láti ilẹ̀ nìyàn ti máa ṣàmójútó pé kí ọmọ lè yàn kó yàn dáadáa. Ìdààmú àwọn òbí mi lénìí ni pé bóyá ọmọ wọn ó ti yà bí ọ̀n ṣe lérò, tó yẹ pé iṣẹ́ wọn lọ déédéé o, èèyàn dáadáa ni wọ́n láwùjọ o, wọ́n ṣe tọlọ́hun, ṣùgbọ́n ọmọ yẹn ṣá ni àdánwò ẹlòmíì ọmọ. Torí èèyàn lè control rẹ̀, but nígbà míì èèyàn lè rọ ọmọ control tó bá kéré, tó bá dàgbà èèyàn lè má rí control. Ọmọ kékeré mi gan wọn rí control tó jẹ́ pé ó sánlé ni. Ìyí tí ò dẹ̀ sánlé náà tó jẹ́ pé tí òbí bá wo ìgbésẹ̀, ó lọ school o, ó ń ṣiṣẹ́ o, but ìgbésí ayé ẹ̀ kò dùn àwọn òbí nínú, tó jẹ́ pé tí ọmọ òbí ẹ̀rọ òbí mi ó di ẹni tó lọ ń wo, tó ń tọ́jú lé kiri nítorí ọmọ ni, tó jẹ́ pé láti church kan sí mọ́ṣáláṣí kan tó jẹ́ pé wọ́n máa tán láwọn wá solution míì wọn, deliverance náà wá ní pé wọ́n wá nítorí pé kíni ọmọ wọn ò fi wọ́n lọ́kàn balẹ̀. Now Bible sọ pé ẹni tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́, tó jẹ́ pé Ọlọ́run ó ní ọkùnrin kan wà tí Ọlọ́run fún lágbára láti ṣiṣẹ́ ṣùgbọ́n tí kò fún lágbára láti jẹ nínú rẹ̀. Ó ní ọmọ ìṣẹ́nú sàn jùlọ, ọmọ tán bí ọmọ tán ṣẹ́ oyún ó sàn jùlọ. Gbogbo èèyàn ló máa ń béèrè, ló máa ń gbàdúrà pé kóun lè jẹ ọmọ. Torí ṣe rí ọmọ bíbí àti ọmọ bíbí ọ̀tọ̀, owó ọmọ pé kéèyàn máa tọ́ ọmọ, iṣẹ́ ni lọ́tọ̀. Fún ẹni tó bá mọ̀ ó tó ṣẹ́, òun ló jẹ́ pé àwọn òbí kan wọn lè jóbi dáadáa, wọn ò dẹ̀ ṣòbí dáadáa torí wọn ò rí gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣe rí òbí tó bá jẹ́ òbí, wọn lè ṣèrègùn wọn, wọn lè ṣe kan torí ọmọ yẹn, àwọn náà porí ọmọ wáyé, ọmọ ò tọrọ láti wá sílé ayé o. Ṣùgbọ́n òbí tó bá ṣe abiyamọ gidi á mọ̀ pé ó tó ṣẹ́ lọ́tọ̀. Kò síṣẹ́ tó le láyé yìí tó ṣe abiyamọ. Kì í ṣe obìnrin nìkan ní abiyamọ, ọkùnrin náà ṣe abiyamọ o.
Tó kí àwọn wá ṣe gbogbo iṣẹ́ yẹn, Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣàṣedànù, kọ́mọ yẹn kó wá jẹ́ ọ̀nà bòmí ló bá lọ, bóyá ó ti lọ torí bọ nǹkan tí ó ti lọ tójú bọ nǹkan tí tó yẹ kó tójú bọ̀, bóyá ó jẹ́ drug ni, àbó lọ ń hùwà ọ̀daràn, àbó ti di ọmọ bus stop. Bus stop dẹ̀ ti pé gan-an torí àìmọye àwọn agbèrò tó ń lówó ju àwọn tó ní iléeṣẹ́ mi lọ, but kò sẹ́ni tó pray pé kó jẹ́ pé ibẹ̀ lọmọ òun ti máa yàn, ibẹ̀ ló máa yà sí. Èrò èèyàn náà ni àwọn agbèrò. Oníkálukú ló níṣẹ́ tó ń ṣe fáwùjọ, but wọn ò fojú rere wò wọ́n. Ṣó ti yé yín? Débi pé àwọn òbí mi, owó ṣe rí, owó ọ̀tọ̀, kéèyàn tọ́mọ ọ̀tọ̀. Owó, èèyàn lè fi owó tọ́mọ, ṣùgbọ́n owó tí fi tọ́mọ kò ní kọ́mọ yẹn yàrá, torí àìmọye òbí tó dúró tán pé kò sí nǹkan tọ́mọ yẹn bá fẹ́ dà sẹ́, òun ṣetán láti ran, òun ṣetán láti dúró tì, ṣùgbọ́n tọ́mọ tiẹ̀ kíá tó yẹ pé ọ̀nà míì lọ́mọ gbà lọ. Àṣeyọrí òbí lórí ọmọ ó yàtọ̀, ó yàtọ̀. Kò ṣe pé gbogbo ìgbà ló máa ń jẹ́ pé àdúrà, àdúrà ṣẹ́rí. Àdúrà yẹn normal ni láti ilẹ̀, láti kẹ́ tó bímọ gan, kẹ́ tó lóyún lẹ́ ti máa gbàdúrà. Ẹ tún wá lóyún tó, ẹ máa gbàdúrà. Ẹ tún bímọ yẹn kalẹ̀, ẹ máa gbàdúrà. Ọmọ yẹn tún dàgbà, ó kéré ni ẹ máa gbàdúrà. Ó ń rìn ní ìrákòrò ni ẹ máa gbàdúrà. Ó ń sáré ni ẹ máa gbàdúrà. Ó ń bàlágà ni ẹ máa gbàdúrà. Àdúrà yẹn láti òpin dé òpin títí tóbi máa fi wọlé báyìí. Tóbi bá tún fẹ́ kúrò láyé, ó tún láti sún súre fún ọmọ. So àdúrà yẹn dúró sápá kan. Ṣùgbọ́n pé bóyá ọ̀rọ̀ ọmọ fẹ́ dàrú láàrin méjì, wọ́n lámùkọ ẹrù ẹwọ ní òkè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀, tó fi jẹ́ pé ìsáré kiri, máa tojúlé pásítọ̀, tojúlé ìmáàmù kiri, tojúlé aláwo, adáhunṣe, oníṣègùn, ẹ bá mi ṣe, bàbá bá ń wò. Lọ́pọ̀lọpọ̀ gbà kì í ṣọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ common sense, ọ̀rọ̀ ọpọlọ, ọ̀rọ̀ ọgbọ́n orí tí ò tiẹ̀ jìnnà, tó yẹ kéèyàn ti mú kó ti mú lókùnkúndùn, kéèyàn ti mú mọ́ láti ilẹ̀ òun ni, àti ilẹ̀ ló ti máa ń wọ́ wá. Ṣe rí òbí tó bá bímọ, títọ́ ọmọ kọ́ ni pé à ń fọmọ lóúnjẹ, á fún ní bisikíìtì, à ń raṣọ fún un, á mú lọ sí best school, school bus ń gbé àbí driver ló ń gbé ní school. Ìyẹn dúró lápá kan, ìtọ́jú ọmọ náà pè yẹn. Títọ́ ọmọ òun ni kéèyàn máa fi ìwà ọmọlúàbí láti máa fi mọ ọmọ, values, good values. Ṣe rí òbí tó bá dúró tó rò pé tọ́mọ bá pé 10, 11, 12 lòún ṣẹ̀ṣẹ̀, ọmọ ọdún 11, 12, 13 àbí ọmọ ọdún 16 lòún ṣẹ̀ṣẹ̀ máa fi ilé ayé hàn, lòún ṣẹ̀ṣẹ̀ máa fi tọ́ sọ́nà, òbí yẹn ó ti pàdánù pátápátá. Ó dàbí ìgbà pé kéèyàn fi ayé ọmọ ẹ̀ ta tẹ́tẹ́. Ẹ gbọ́dọ̀ fi ọmọ, ó gbọ́dọ̀ fa ọmọ ayé ọmọ tiẹ̀ ta tẹ́tẹ́, nítorí pé o láti ṣe ètò fún ọmọ tí ò tí bí àti eré tó dẹ̀ ti bí, torí mi mọ ipò tí wọ́n wà láyé ń sìn, bóyá o tẹ̀ ti ṣíwọ́ ọmọ bíbí, bóyá àgbàlagbà pátápátá ni ẹ. Àwọn kan ṣì wà lórí ọwọ́ ọmọ bíbí yẹn nísìn, bóyá ọ̀rọ̀ yìí bá wúlò fún ọ dẹ̀. Òun ni pé láti ilẹ̀ wọn ló òkèrè ní olójú jíjìn tí mẹ́kún sun. If you fail to plan, you plan to fail. Tó bá kọ̀ láti ṣe ètò, nǹkan yẹn ò lè yẹ, kò lè rí bó ṣe yẹ kó rí. Tó bá kọ̀ láti ṣètò, ó ti ṣètò láti mẹ́hẹ̀, láti jákulẹ̀. Torí ẹni tó bá ṣètò, ó ń ṣètò pé kó má bàa jákulẹ̀ ni. Ẹni tí ó ṣètò, ó tún ṣètò lápá mi pé ìjákulẹ̀ ló máa já sí fún. Ló fi jẹ́ pé látòrí iye ọmọ tí èèyàn fẹ́ bí, ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ sọ àǹkà ọmọ fọlọ́mọ, Ọlọ́run ló ń ṣọmọ, ṣé àwa wá lọ́lọ́run ni? Ẹ láti sọ láyé ìsìn, ọmọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀, mẹ́rin ò pọ̀jù, mẹ́fà ò pọ̀jù. Àwọn tó lè bí 20, bí 25, bí 100 wà ń bẹ̀ o. Ṣé rí tí èèyàn bá jẹ́ mílíọ̀nìà láyé yìí, tẹ́ bá bí àwọn ọmọ yẹn kalẹ̀ àti wò wọ́n kọ́ àti tọ́ wọn, ṣé bàbá kan tó bá bí ọmọ, tó bá bí, ẹ jẹ́ ká fi pè ní márùn, tó bá bí ọmọ márùn tẹ́jọ wà nínú pálọ̀ kan lẹ́ẹ̀kan náà, tó dẹ̀ love wọn ikọ́ ṣé àwọn oníjọ́jọ́ orí kan náà, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ márùn náà máa béèrè lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí bàbá, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ márùn náà máa béèrè lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Mi sọ 10 o. Ṣe pé láyé àtijọ́ táwọn bàbá wa fẹ́yàwó púpọ̀, wọ́n lè dọ́mọ lùbọ̀pọ̀ tọ́, ṣùgbọ́n púpọ̀ nú àwọn ọmọ yẹn, bàbá máa ń láṣẹ ni, abẹ́ ìyá náà máa ń sá sí, ìyá ló máa ń mójútó wọn. Lóye jẹ́ pé tọ́mọ bá yà, tó bá lọ yà nǹkan tí bàbá ò lérò tàbí tó ti lọ yà títí ẹ̀, bàbá yà sọ pé ìyá ẹ̀ ló jọ o, ìyá ẹ̀ ló jọ. Ṣé àwọn ọmọ tó bá dá ní ti bàbá ẹ̀, èyí tí ò dá ti ìyá ẹ̀ ni. So èèyàn gbọ́dọ̀ mọ àwọn tó wà láwùjọ, tó àwọn ọ̀làjú tó jẹ́ òyìnbó tó ti àwùjọ àgbáyé, wọ́n ní ọmọ méjì, ṣùgbọ́n púpọ̀ èèyàn kan ló lè bí ọmọ méjì pé Ọlọ́run má jẹ́ kí n rí orí mi má takò mí, orí ẹ ọmọ máa takẹ̀ dànù ni. Torí ẹlòmíì believe pé tóun bá bí méjì pé àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀, pé bóyá kan lè kú nù wọn. Ṣe pé láyé àtijọ́ àwọn ọmọ máa ń látẹ̀yìn kú, ó lè jẹ́ àwọn àìsàn tó jẹ́ pé ó máa ń ṣe ọmọ kékeré, but mortality rate náà pé kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ mọ́ ń sìn. Ṣùgbọ́n lóòótọ́ náà, ìyẹn lọmọ òfin láyọ̀lé.
Ẹlòmíì kú ní ọdún 25, ó kú lẹ́ẹ̀mọdún 15, ó ń kú lọ́mọ ọwọ́. Ọmọ ọwọ́ máa sábà kú gbà yẹn tó máa ní àyà mi ṣàbíamọ gan, iye báyìí ló kù. So ẹ láti plan ìyẹn àkọ́kọ́, láti jẹ́ kúrò lóbi dáadáa tó ń pèsè fọmọ, tó wà ńbẹ̀ fọmọ, láti di successful parent, from good parent to successful parent. Successful yẹn gangan ni pé kó jẹ́ pé gbogbo nǹkan tó yẹ kó wọ́n jẹ́ láyé yìí, kó jẹ́ èèyàn gidi, kó rántí òbí, kó farabalẹ̀, kó ṣe dáadáa láwùjọ, tí ò ní jẹ́ ẹni tó máa mú ìbànújẹ́ àbí tó máa lọ ṣe nǹkan ìríra àbí nǹkan ẹ̀gbin àbí nǹkan ìwà ọ̀daràn àbí tí ò ní báwùjọ mu, tó jẹ́ pé òun náà máa dá fún rẹ̀, tóun náà máa lè ní ẹbí tiẹ̀ tó máa wà òkè. Ìyẹn náà pé successful, tóun náà tó jẹ́ pé ayọ̀ òbí ni, tóun náà máa jẹ́ ayọ̀ ara ẹ̀, tó dẹ̀ máa jẹ́ ayọ̀ fún àwọn ọmọ tiẹ̀. Ìyẹn àkọ́kọ́, èèyàn gbọ́dọ̀ ṣe ètò, èèyàn gbọ́dọ̀ plan. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pera wọn ní òbí ló jẹ́ pé wọ́n ti kùnà láti ilẹ̀ kó tó di pé wọ́n ti bẹ̀rẹ̀ rárá kó tó ráwọ́lé. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n kàn máa ríra wọn lójú ọ̀nà náà, máa ríra wọn he tó máa gbé nǹkan sí nǹkan tó máa dòun tó máa dọmọ. Wọ́n ti dọkọ àtìyàwó ni. Ìwà wọn dẹ̀ lè má papọ̀, ìrìn àjò wọn lè má papọ̀, ẹ̀kọ́ tó ń kọ́ lè má papọ̀. Òye ṣe rí pé èèyàn lè, gbogbo èèyàn ló lè lé nǹkan ọmọkùnrin wọn kan, ọmọbìnrin náà, gbogbo obìnrin ló lè gbé nǹkan tiwọn náà sílẹ̀, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ló lè jẹ́ òbí. Ṣe rí àwọn kan wà tó ń pè ní sperm donor, tó jẹ́ pé tí wọn ò ju pé kán ṣáà wọlé kán jáde lọ. Àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n sọ lówó ìtẹ́ pé tán bá donor, tán bá ṣe, tán bá donate sperm yẹn tán, ṣe mọ̀ kò sí iye tí ọmọ fẹ́ ná tí wọ́n ní fún wọn ṣọ̀dájú, ṣùgbọ́n wọn sí ń bẹ̀, absentee father ni wọ́n. So ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n pilẹ̀ pé àwọn fẹ́ jẹ́ òbí, wọ́n kọ́ lè máa bára wọn jáde, kọ́ máa bára wọn rìn, wọn bára wọn sọ pé fífẹ́ fẹ́ wọ̀. Ẹlòmíì oyún tó ní ló fi dìyàwó nílé ọkọ. Ó dẹ̀ ṣẹlẹ̀ sáwọn òbí wa látijọ́, bó tilẹ̀ jẹ́ pé inú rílẹ̀ àṣà Yorùbá, ọjọ́ alẹ́ ìgbéyàwó náà yẹ kán gbà balẹ̀ obìnrin, ṣùgbọ́n ọ̀tọ̀ ni pé nǹkan báyìí ló dà, ọ̀tọ̀ ni pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn fojú rí nìyẹn. Ó rí àká tó rí ayé ìsìn tó máa ní pé àwọn gbà balẹ̀ ẹ̀jẹ̀ tí ó jáde láti bẹ̀ lélẹ́yìí o. So a lot of things ló lè gbà balẹ̀ èèyàn sí even tí wọ́n bá ṣe exercise tó bá ṣe jù gan, ẹlòmíì sábà lẹ́nu tí ó ṣe pé bóyá wọ́n ti nǹkan bọ̀ fún ni. So èèyàn gbọ́dọ̀ mọ̀ pé òun fẹ́ láfojúsùn pé mo ti ṣàkọ́kọ́ ni pé kéèyàn ṣètò. Ẹlẹ́kejì, number two, òun ni pé kéèyàn kó jẹ́ pé èèyàn fẹ́ fẹ́ àwọn olùfẹ́ àwọn, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ tó doyún pé kó bí wá lọ yọ àdá kan fàdá halẹ̀ pé òun láti gba oyún yẹn kó fi dìyàwó lọ́dẹ ọkọ, àbí ó yá kó mórí lé, ó yá ta ló fún ẹ lóyún, ìyẹn kọ́ là ń sọ. Kán dẹ̀ mọ iye ọmọ tí wọ́n fẹ́ bí. Ẹlẹ́kẹta òun ni pé wọ́n gbọ́dọ̀ prepare, wọ́n gbọ́dọ̀ ní ìgbáradì sílẹ̀. Ìgbáradì sílẹ̀, ṣe rí ìgbáradì kì í ṣe láti lọ bọ́ṣọ pé kẹ́ lọ wẹ̀ náà fi ń gbáradì sílẹ̀ fún ọmọ bíbí. Nínú èrò, nínú ọ̀rọ̀, nínú gbogbo ìbásọpọ̀ ọkùnrin àtobìnrin, ẹ gbọ́dọ̀ máa wo ọjọ́ iwájú àwọn ọmọ tẹ́ fẹ́ mú wá sáyé, bí ẹni pé wọ́n wà níbì kan, ẹ fẹ́ lọ pè wọ́n wá ní ibo náà fẹ́ dé sí. Òun ló jẹ́ pé wọ́n ní ọkùnrin tí ò bá tí ì dálé gbà, bó tiẹ̀ ju ojúlé yàrá kan, kó jẹ́ ní ló fi ń sùn, kó dẹ̀ ti ní pọ́ọ̀tì tán fi ń dáná, torí kò yẹ kéèyàn lọ máa dákàjẹ́ tó bá ti nígbéyàwó, pàápàá tó ọkùnrin àti obìnrin bá ti wà. Tó bá tiẹ̀ ní yàrá, kó jẹ́ ní lásán, kó má sí pílò, kó jẹ́ pé ọwọ́ náà fi ń rọrí sùn. Èèyàn gbọ́dọ̀ fètò, èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti prepare, kéèyàn palẹ̀mọ́. Ìpalẹ̀mọ́ yẹn ni pé kéèyàn ní nǹkan tọkùnrin ní, kó ní nǹkan tóbìnrin ní. Torí ńgbà míì tí ọkùnrin ò bá tí ì ṣetán, bóyá kó ṣetán ẹ̀kọ́ṣẹ́ àbí kó ṣetán ìwé àbí kó tiẹ̀ ti kó ti settle náà máa ń pè ní, ló jẹ́ pé táwọn èèyàn bá gbéyàwó gbà mí, wọ́n máa no settle down, tí ò tí ì nìkan láti settle down. Mi á ní pé kó jẹ́ pé ó fẹ́ ní gbogbo nǹkan lé ayé yìí, ó fẹ́ ní three bedroom flat, ó fẹ́ kọ́lé tiẹ̀, ó fẹ́ ṣe kankan bí àwọn ẹ̀yà kan ẹ̀ẹ́n. Ṣùgbọ́n kéèyàn wà láyè tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ ti ń farabalẹ̀ díẹ̀díẹ̀, tó ti ń balance díẹ̀díẹ̀, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní pé ọmọ wáyé. Nítorí ńgbà míì tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló fẹ́ ṣe? Ẹlẹ́ẹ̀kẹrin, mo tún padà sórí ibi ètò yẹn. Mo ti ní kéèyàn ṣètò lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé wàá wá ṣètò, wàá ṣètò, wàá ṣètò. Ètò ni pé ṣe mọ̀ báwo ni gẹ́gẹ́ bí òbí méjì, ṣé ẹ níṣẹ́ lọ́wọ́, ṣé ìmọ̀ yín papọ̀, ṣé ẹ ní ètò pé òkè ọmọ yìí o, ẹ fẹ́ kó lọ sí school, irú school báyìí ló máa lọ, ọmọ tí ń dé nsìn, kí ni ètò tẹ ní fún ọmọ yẹn fún ìgbésẹ̀? Àbí kó kàn jẹ́ pé bóyá àwọn ẹ̀gbọ́n àdúgbò kan mi wọn bóyá sì ń ṣe bẹ́ẹ̀ Nàìjíríà sí lọ́pọ̀ kan máa rìn kọjá ni, àní pé àyẹ̀mọ́ ọmọ yín wà, ó ti di jẹ́lé ó sinmi nìyẹn. Tó yẹ pé if tó yẹ bá pé ẹrẹ́ àwọn kan wà, eléyìí tí mo ń sọ yìí á máa dà pé mo repeat ara mi pẹ̀lú number one ni lórí number four yìí. Ṣe rí àwọn kan wà tó yẹ pé bí wọ́n ṣe ètò tí wọ́n ṣe ni pé táwọn bá ti fẹ́yàwó tán, ti lọ́kọ tán, ti jọ wà. Ẹlòmíì láyé ìsìn mo ti máa ń gbọ́, ó ti ṣe díẹ̀ pé odidi ọdún kan wọ́n lè sọ pé àwọn ò ní lóyún, odidi ọdún 2, 3, Ẹlòmíì tó yẹ kó àwọn òbí lọ́ máa ní pé, "Ah, ẹ ṣé kò tí ì dúró ni?" Làwọn máa ní kò sí nǹkan tó ṣe wá o, àwa la àti ṣetán láti bímọ. Nígbà kan ó dàbí ìgbà pé nǹkan tó máa ń kọ òbí lóminú ni, àbí pé irú kí nígbà tẹ mọ̀ pé ẹ ti ready, kí ló dé tẹ wá gbéra yín sílé? But àwọn ẹlòmíì wọn ò fẹ́ gbà tí wọ́n ń ṣe hílàhílo, tó ń ṣe pákánleke, tó ń bẹ́ sọ̀tún bẹ́ sósì, wọ́n fẹ́ gbà tọkàn wọn máa papọ̀ sójú kan. Ó da lápá kan, ṣùgbọ́n ó léwu tó bá yẹ pọ̀jọ́ orí ti wà lórí wọn. Ẹni tó bá jẹ́ nítorí ó da kéèyàn fọ̀dọ̀ ara bímọ, ṣùgbọ́n ẹ fètò sí lápá bẹ̀yẹn kẹ́ ti ready. Ẹ̀karùn-ún ni pé kéèyàn organize. Organize ni pé kí náà pè lọ organize, kí ni ìyàtọ̀ ètò àti pé torí tó bá ní kéèyàn organize, kéèyàn fi kan kó ṣe nǹkan ní ẹsẹẹsẹ, ó fẹ́ jọ bí ètò, but kéèyàn ṣe ní ẹsẹẹsẹ débi pé ókè o, o ti gba ẹ ti wà papọ̀, ẹ ti ṣègbéyàwó, ẹ ti gbalé, bóyá ẹ ti gbalé kẹ́ tó ṣègbéyàwó, ẹ ti mọ gbogbo ìgbà tẹ́ fẹ́ dáwọ́ lé ọmọ bíbí, àwọn ọmọ dé nìyẹn. Kẹ́yìn náà bóyá ṣe mọ̀ kẹ́ fira yín sí àyè tó jẹ́ pé bóyá òbí méjèèjì ló ń ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, bóyá ẹnìkan máa fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀ ni, bóyá ó máa wá iṣẹ́ tó máa wà nítòsí ilé ni, bóyá dẹ̀ máa wáṣẹ́ gbogbo àmì tó wá pé òbí méjèèjì náà kàwé, tó dẹ̀ jẹ́ pé ìwé wọn náà fẹ́ fi ṣiṣẹ́, tó jẹ́ pé ó ti níye tí wọ́n lè gbà lẹ́nu iṣẹ́ yẹn. Nígbà míì bẹ́ẹ̀ ṣe máa organize, ó lè wá pé, ah, báwo la ṣe fẹ́ ṣe o, bóyá kẹ́nìkan kó wáṣẹ́ sítòsí ibi tí ó yẹ pé tó bá wọ mọ́tò kò ní pẹ́ láti délé, tí ò ní jẹ́ pé ẹ̀yin méjèèjì máa máa kúrò ní láàárọ̀, máa dalẹ́. Ṣé àpé mo sọ láti good to a successful parenting, èèyàn lè jẹ́ òbí rere pé inú yín mọ́, ẹ dẹ̀ da, ẹ fẹ́ràn àwọn ọmọ yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá organize around everything tẹ́ ẹ ń ṣe, ẹ ti plan, ẹ ti fètò sí o, ẹ ti mọ̀ wá tẹ́ fẹ́ bímọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé àwọn ètò kan náà míì kalẹ̀, kẹ́ ẹ organize ara yín dáadáa, ẹ kàn rí pé a kàn máa rẹ̀ yín méjèèjì ni, àwọn ọmọ yẹn ní síbẹ̀ fún wọn, bí kò jẹ́ pé láti school bí ẹnìkan ló máa bá yín lọ mú wọn, ó máa dúró lọ́dọ̀ ẹnìkan títí dìrọ̀lẹ́ tó máa ti shop, ó tún wá dìgbà tí lesson teacher bá dé, ṣẹ́ mọ̀, stress yẹn ó máa ń pọ̀ gan. Kẹ́ ẹ organize ara yín débi pé at least òbí kan máa wà ńbẹ̀. Ṣe rí, ó ṣòro kẹ́ tó rí àwọn parent tó wà successful pẹ̀lú ọmọ táwọn òbí méjèèjì ò sí ńbẹ̀, tó jẹ́ owó náà fi ń tọ́ wọn, tàbí kán lọ fi ọmọ kékeré, kán lọ fi wọn sí hostel. Ọmọ míì tí ó padà mójú òbí ẹ̀ wàtí pé kò kúkú farabalẹ̀ bá wọn gbé, school tó dáa ju school olówó náà rán wọn lọ. Owó kọ́ náà, owó náà fi ń wọ ọmọ, owó la fi ń tọ́mọ, ṣùgbọ́n owó kọ́ ló máa tọ́mọ, kì í ṣe school yẹn ló máa tọ́mọ. Ṣó ti yé yín? Then another thing, ṣé ẹlẹ́karùn-ún nìyẹn? Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún. Ẹlẹ́kẹfà òun ni pé láti máa tọ́mọ, ó jẹ́ iṣẹ́ àkànṣe. Òbí gbọ́dọ̀ rí i pé àkànṣe iṣẹ́ ni. Ọ̀rọ̀ pé kí ọmọ pin mí lẹ́mìí, mú lọ mú sọ́dọ̀ màmá mi, mú lọ mú sọ́dọ̀ bàbá mi, láyé àtijọ́ ó máa ń work, but láyé ìsìn, òbí tí ò bá ti ní àyè láti pé bóyá òun fẹ́ mójútó ọmọ ẹ̀, nítorí ó lè fi sọ́dọ̀ anybody, ó lè fi sọ́dọ̀ uncle, ó bá tiẹ̀ wọ́n gan, ó lè fi lọ sílé mi, tiẹ̀ wọ́n kan tí mo lè sọ bó tiẹ̀ ní ibì kan tó lè lọ fi sí ni, ṣùgbọ́n ọmọ yẹn ò ní jọ ẹ o, torí ìbẹ̀rù òbí ni pé ọmọ yóò jọ mí, kó fi wá jọ, báwo ló fẹ́ fi wà jọ ẹ, ọmọ tí ò mójú ẹ? Ẹ wọ́n pé ẹni tó bá tọ́jú ọmọ lọmọ máa mójú, ìwà àyíká tọmọ bá gbé lọmọ yẹn máa mú. So ìyẹn dọwọ́ yín pé kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ àkànṣe ni tẹ́ máa fàyè ẹ lẹ̀, tó jẹ́ pé ṣé mọ̀ á gbà nǹkan kan lọ́wọ́ yàn ṣáá ni, á gbà nǹkan kan ṣáá lọ́wọ́ yàn ṣáá ni, ló fi jẹ́ pé òun láti rí gẹ́gẹ́ bí iṣẹ́ àkànṣe tó dẹ̀ jẹ́ pé òun ló máa kọ́kọ́, òun ló máa gbéga jù ní gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan míì tó bá fẹ́ tẹ́ fẹ́ ṣe gẹ́gẹ́ bí òbí, ẹ máa fi ta ọmọ ẹ ṣáájú, torí ẹ abẹ̀mí ni wọ́n, and kò sí gbogbo bẹ́ẹ̀ bá ṣe náà, a sọ pé nítorí ọmọ lẹ ṣe ń ṣe, tó bá rẹ̀ pé ẹ wá lọ lose ẹ̀, tó jẹ́ pé ẹ fìpìlẹ̀ tó dáa fún àwọn ọmọ yẹn, ṣe ló máa ń dìyọnu. Nǹkan míì tó tún tẹ̀lé òun ni pé ẹ mo sọ pé iṣẹ́ àkànṣe ni, kì í ṣe iṣẹ́ àkànṣe ní ẹsẹ̀kẹsẹ̀ ń sìn, iṣẹ́ àkànṣe tó lọ títí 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 ni, iṣẹ́ àkànṣe títí títí dìgbà. Ṣé mọ̀, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe máa wo ọmọ kó tó ńgbà tó wà ní jẹ́lé tó wà nursery school, ọ̀tọ̀ nìkan tó take tó bá ti wà primary, ọ̀tọ̀ ní ṣé mọ̀ bóyá àyíká ilé ló ń lọ sáwọn yẹn, ó lè jẹ́ tó bá máa wọ secondary, ọ̀nà school máa jì sí, bóyá láti kékeré yẹn náà school bus náà ni, but secondary school, primary school máa ń sábà pọ̀ ju secondary school lọ. Secondary school tó máa lọ, ó lè tún lọ jìnnà sí. Látòrí yẹn, á tún kúrò ní secondary yẹn, tí ò bá lọ jẹ́ hostel ló bọ́ sí, pé bóyá ó lọ ń gbé ní school, pé ó tún máa di ẹni tó lọ sí university. Ṣé ti rí pé ìpele ìpele ni, long term project ni. Kọ́mọ tó jáde láti university, tọmọ tó bá bẹ̀rẹ̀ school, ọdún 6 ló yẹ kọ́mọ bẹ̀rẹ̀ school, but ọmọ tó bá ti bẹ̀rẹ̀ láti pé bóyá kindergarten, bóyá bí 4 years àbí àwọn age tán ti ń fọmọ sí school yẹn, kóbi tó sinmi, ọmọ yẹn máa pé 20. Tí ó bá pé 20, kátẹ́ lọ́mọ wọ school 16, 18 ló yẹ kí ọmọ wọ school by 6 3 3 4. Tó wá wọ school ní 18, age of 22 ló máa ṣe tán, which means pé project tí wọ́n fẹ́ ṣe láti age 1 to age of 22, ṣé project kékeré nìyẹn? Ẹ bá mi rò ó. Ẹ bá mi rò now. Project kékeré kọ́ nìyẹn, project kékeré kọ́ nìyẹn.
Project 20 something years. Òbí mi ó sì ń fọ́mọ lówó oúnjẹ at the age of 25. Ah, ẹ̀yin rò pé nǹkan tijú ni láyé Nàìjíríà tá a wà yìí? Ṣọmọ ẹ tó bá ń ṣe masters ńkọ́, tí ò dẹ̀ pé ó ṣiṣẹ́ tó fi iṣẹ́ là? Ẹlòmíì ò tiẹ̀ ṣe masters, ìgbà tó dẹ̀ wá ṣe tán tí ò ríṣẹ́ ńkọ́? Ṣe é pé long term project ni project tí wọ́n bá ṣe for 25 years or 20, let ẹ jẹ́ àpín 20 years, kí wọ́n máa náwó lórí nǹkan kó máa kẹ́ wá wo ọmọ kan nìyẹn o. Tó bá jẹ́ ọmọ méjì, bẹ́ẹ̀ ṣe project méjì nìyẹn o. Tó bá jẹ́ ọmọ mẹ́ta, ẹ rí àwọn bíi project, ẹ rí wọn gẹ́gẹ́ bí iṣẹ́ àkànṣe tó jẹ́ pé iṣẹ́ tẹ́ máa pilẹ̀, tẹ́ máa plan fún, tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ máa máa gba àkókò yín, ó máa máa gba èrò, ó máa máa gba bó la fẹ́ yí sí, ó máa gba bó la fẹ́ gbé gbà. Mo sọ pé láti òbí dáadáa sí òbí aláṣeyọrí, torí èèyàn lè give up. Ah, ọ̀rọ̀ ọmọ yìí dẹ̀ ti wá sú mi, kíní kan, ó ti give up nìyẹn o. Ṣé èèyàn wá lè abandon project 16 years? Ẹ lè yàn lè ṣe project 20 years kó wá lóun abandon ẹ̀. Ṣe ti rí pé project lọ́mọ? Ibi táwọn òbí mi ti máa ń sọnù nìyẹn. Máa kọ́ ẹ lọ́mọ, máa tó kíní kan, ilẹ̀ ló dẹ̀ ti ń wọ́ wá. Kò dẹ̀ sẹ́ni tó máa ń jump on project. Wọ́n máa ń plan fún project ni. You don't start project on impulse. You don't jump on project. You plan for them from foundation. Mo dẹ̀ ti sọ number one pé láti dating, ní pé ẹ̀ ń fẹ́ra yẹn, wà lójú ọ̀nà, lẹ ti gbọ́dọ̀ wà intentional láti wò pé ṣé ẹni yìí jọ, ṣó fìwà jọ mí? Èèyàn lè fine. Olóbìnrin sọ̀wà ní olóhùn olórí ọkọ. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, àtọkùnrin àtobìnrin ni. Ọkùnrin gan sọ̀wà ní olóhùn olórí ìyàwó. Ìwà lẹ́wà. Ṣé ìwà yẹn, ṣé ìwà yín papọ̀? Ṣé rí ẹlòmíì lè wà kí ọkùnrin da, kóbìnrin da, kí wà wọn má papọ̀. Wọ́n tẹ̀ máa ń wà kọsẹ̀jáyé ńgbà míì láyé àtijọ́ tó máa ń àbí kán wò ràwọ̀ kán ní ìràwọ̀ eléyìí omi ni o, ìràwọ̀ eléyìí iná ni. Ṣé omi kọ́ ló ń poró náà ni? Mi ní kán lọ wò ràwọ̀ o. Ṣùgbọ́n nínú ìwà, nínú ìṣe, òun náà ṣe sọ pé ọkọ tí ọkọ àtìyàwó tó bá lọ ní irú nature kan náà, tó jẹ́ pé ewúrẹ́ ewúrẹ́ làwọn méjèèjì, wọ́n máa ṣiṣẹ́ ewúrẹ́ ni. Tó bá jẹ́ àgbò làwọn méjèèjì, wọ́n máa ṣiṣẹ́ àgbò, wọ́n máa kàn ní. But wọ́n ní tí kan bá jẹ́ ewúrẹ́, kíkan ṣe kíni, kó jẹ́ àgùntàn. Gbogbo yẹn lẹ máa wò ó pé ṣé ìwà yín bára wọn mu, ṣé èèyàn kan máa farabalẹ̀ fẹ́ nìkan, tó fi jẹ́ pé ẹlòmíì tẹ máa rò pé bóyá kò ń sọ̀rọ̀ ẹnu ẹ̀tàn, inú ọkọ àbínú ìyàwó ẹ̀ ń dùn sí, nítorí pé òun ló jẹ́ káyé wọn nítumọ̀. Ẹlòmíì lè nà inú fùfù, ẹlòmíì lè jẹ́ pé oníwàràwàrà, gbogbo nǹkan ló lè ṣe yàtọ̀ sí ìwà burúkú. Ẹlòmíì jẹ́ pé pẹ̀lẹ́kùtù ló máa ń lọ. Ẹlòmíì ló dẹ̀ jẹ́ pé ṣáṣáṣáp ni. Wọ́n máa gbéra wọn pọ́n pé ah, òun ló ń ṣe onígbọ̀wọ́ mi. Ẹlòmíì á ní pé ah, òun ló ń jẹ́ kí n máa, ẹni tó sharp yẹn, òun ló ń ran èyí tí ó sharp lọ́wọ́. Kì í ṣe pé kò sharp lélẹ̀ tó tún farabalẹ̀ ju tiẹ̀ lọ lọ́wọ́. Èyí tó farabalẹ̀ yẹn, òun ló ń tẹ́, ló ń cool down ẹni tó yára yẹn. So èèyàn láti wo aspect of compatibility. Láyé ìsìn, ẹ̀sìn ó máa ń jẹ́ káwọn èèyàn rò pé gbogbo nǹkan ní àdúrà àdúrà àbí nǹkan ẹ̀mí ẹ̀mí ẹ̀mí. Compatibility, tí ìwà èèyàn méjì ò bá ti papọ̀, kò papọ̀ ni. Ṣe rí àwọn gbòmí, kì í ṣe pé obìnrin ló níwà tí ò dá lọ́wọ́, kì í ṣe ọkùnrin ló níwà tí ò dá lọ́wọ́, ṣùgbọ́n láti ilẹ̀ ló jẹ́ pé tẹ bá wo ṣàkún ẹ̀, wọn ò lè lọ papọ̀. Ìwà wọn ò bára wọn mu. Tí ìwà bí ò bá dẹ̀ ti bára mu, àkóbá ló máa kó bá wọn, nítorí pé kí ni? Òbí ọkọ obìnrin kan, òbí kan máa fà ọmọ sọ́tún, òbí kan máa fọmọ sósì. Kì í ṣe ọmọ kan ọmọ sọ, yóò lè jẹ́ ọmọ mẹ́rin o. Tó bá jẹ́ ọmọ mẹ́rin, bọ́n ṣe máa pieces àwọn ọmọ yẹn tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè bá wọn wò. Ṣe wá rí i pé kéèyàn jẹ́ òbí dáadáa ń sìn, ó lówó, ó ń rán ọmọ lọ school, ó ń ṣojúṣe, ìyẹn ò ní kọ́ mọ́ yàn dáadáa, nítorí àwọn nǹkan tó jẹ́ ìpìlẹ̀ yìí, tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ló lè ṣe? Ẹ jẹ́ kí wọ́n á parí ẹ̀. The last one ni pé kì í ṣe gbogbo èèyàn méjì náà kàn lè dédé fẹ́ra wọn àbí kọ́kàn dédé tọ́ ọmọ ní ìtọ́ àṣeyọrí, nítorí pé àwọn òbí tó yẹ pé àwọn gan fúnra wọn, ìwà wọn ò jọra wọn, wọn lè ever raise ọmọ kí ìwà ẹ̀ kó wá balance. Ó máa ṣòro. Dó tó bá bíyàn, èèyàn máa túnra ẹ̀ bí. Incompatibility ò ṣe nǹkan tó ń gbàdúrà lé lórí. Kéèyàn ti rí láti ìpìlẹ̀ pé kíní yóò lè work, kẹ́ máa fọ̀sẹ̀ èní kéèyàn kàn fè ní kúfọ̀lá dìde. Àdúrà dúró lọ́tọ̀, kò sí nǹkan tá àdúrà lè ṣe, but àwọn kankan wà tí kò yẹ kéèyàn pilẹ̀ rárá, kó ṣẹ̀ṣẹ̀ máa wá àdúrà tó fẹ́ fi tún ṣe. Ṣẹ́rí kéèyàn máa gbégbé ayé kí inú ẹ̀ dùn kó tó, ó yàtọ̀ sí kó kàn máa rọ́jú pé òun forí tì. Wọ́n tí èèyàn bá forí tì títí tó ní ẹ̀ bá pánkọ́, even with the best intentions, kéèyàn ní ọkàn tó dáa, tó bá jẹ́ pé nǹkan tí èèyàn ra wọlé, nǹkan yẹn ti mẹ́hẹ̀ láti ilẹ̀, ó ti mẹ́hẹ̀ náà ni. Tó jẹ́ máa ń jẹ́ pé ó máa ń dààmú àwọn òbí ọ̀pọ̀lọpọ̀, ó máa ń dààmú ọkọ àtìyàwó mi. Nǹkan téèyàn ò ní kò lè fún yàn. Àwọn lọ́ọ̀yà wọn ní nemo dat quod non habet, what you don't have you cannot give. Àwọn ọmọ òde òní wọ́n ní if you no dey, you no dey. Tí ò bá sí mbẹ̀, bóyá ó ní ìwà kan tó yẹ kéèyàn ní lọ́wọ́, ó yẹ ó ní nǹkan ìmọ̀ kan tó yẹ kéèyàn ní, tí òbí yẹn ò bá ti ní, kò ní náà nìyẹn. Ṣẹ́dẹ̀ wá rí ibi tó máa padà sí ni pé orí àwọn ẹ̀ ló máa padà dàlé. Ṣe rí àwọn Christian àtàwọn tó jẹ́ èèyàn ẹlẹ́sìn, pàápàá Christian lèmi, bóyá mi ò bóyá ṣẹlẹ̀ láàrin àwọn Muslim, wọ́n ti máa over spiritualize gbogbo nǹkan ṣá ẹ̀. Wọ́n máa ṣáà sọ pé ẹ̀mí ni o, Ọlọ́run ni o, pé iṣẹ́ mọ̀ pé nǹkan yẹn pé spiritual ni, spiritual ni, pé kì í ṣojú lásán, kì í ṣojú lásán.
Àìmọye nǹkan tó yẹ pé ojú lásán ni, ṣùgbọ́n àìláìkíyèsí àti àìláìmójútó ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó ṣe máa á ti wọ́ wá láti ilẹ̀. Ìgbà tí wọ́n bá máa lajú báyìí, tí wọ́n máa rí, wọ́n á rí pé ó ti pẹ́ fún ohun gbogbo. Ṣe rí Pentecostalism, ìgbà tó ìgbàlódé, irú Christianity tó ń ṣe lóde òní, ó máa ń fojú wo pé àdúrà ní tí wọ́n ṣáà ti gbàdúrà, wọ́n ṣáà ti gbàdúrà, wọ́n ṣáà ti gbàdúrà. Ṣùgbọ́n the same way tó jẹ́ pé kò síbẹ̀ ṣe lè gbàdúrà tó, ẹ ṣáà máa jẹun sẹ́nu ni. Kò síbẹ̀ ṣe lè máa dúrà gbà tó, ẹ ṣáà máa bọ́ṣọ kẹ́ tó wẹ̀. Kò síbẹ̀ ṣáà lè ṣe gbàdúrà tó, èèyàn tí o ṣáà lè ṣu nínú ẹ̀mí. Tó bá fẹ́ ṣu pé bóyá o fẹ́ ṣègbọ̀nsẹ̀, o ṣáà máa lọ sí kinní ni. So àwọn kankan wà tó jẹ́ pé àdúrà dúró, àwọn kan yẹn náà dẹ̀ dúró lọ́tọ̀. Káwá jẹ́ pé a kàn ń pé gbogbo ẹ̀, a kàn ń fi ẹ̀mí ẹ̀mí nínú ẹ̀mí nínú ẹ̀mí inú ẹ̀mí. Nígbà tó Ọlọ́run tó dá wa, tó dẹ̀ tún wá ránmọ́ ẹ̀, tó tún wá gbà wá là tán, kò kó wa lọ sọ́run ló pé ó ti kó wa lọ sọ́run, kó pé ẹni abẹ̀mí ni wa, ẹni ayé yìí ni wa, a láti lo ọkàn wa, a láti lo ọpọlọ wa. Ṣe rí ẹ̀sìn àbí tó bá ti gba ọpọlọ lọ́wọ́ yàn, ó ti bà ayé èèyàn jẹ́ ni. Christianity yẹn ó dẹ̀ ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ mọ́ tilẹ̀. Christian lèmi náà tí mo ń sọ̀rọ̀ yìí o. Ló fi jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ míì, ìtumọ̀ tó máa fún wa, ó lẹ́mìí kan tó ń bá lo ẹ̀mí wo ló ń báyàn tó jẹ́ pé foundation ẹ̀ ó ti wọ́ láti ilẹ̀, ló ń bọ́kọ àtìyàwó tó jẹ́ pé kò tiẹ̀ yẹ kí wọ́n jọ sùn nú yàrá kan náà dépò pé wọ́n fẹ́ gbé tán létan, kò tiẹ̀ yẹ kí wọ́n jọ kán ṣèkàrà wọn rárá. Pé èèyàn gbọ́dọ̀ ní àkíyèsí lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì ò fẹ́ ọkọ láti bímọ, owó ló fẹ́, pé ó lè tọ́jú mi, àwa lọ bá wà mí lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi reason làwọn èèyàn máa fi ń fẹ́ àwọn náà máa fi ń lọ́kọ. Ẹlòmíì ọkùnrin, ah, eléyìí ò lọ bí kankan o, ọmọbìnrin ló fine tó yìí, ah, tó jẹ́ pé ó dẹ̀ tún ọkùnrin yẹn wà láàyè láti tọ́jú ẹ̀, má worry, má tọ́jú ẹ̀, á tọ́jú ọmọ yẹn, á tọ́jú òbí. Bẹ́ẹ̀ lómi ṣe dọkọ níyàwó nìyẹn. Ẹlòmíì ó lè jẹ́ pé bí wọ́n ti ń léra wọn ló bára wọn ṣe ti bí pé ah, kíní yẹn débẹ̀ o, ó yàtọ̀ o, ah, ó lọ́bi kankan, tọkùnrin yẹn máa bẹ̀rẹ̀ sí ní jowú, tàbí tóbìnrin yẹn máa ní ah, àfiwọ́ ni o, long term project ni wọ́n máa yí o, àjẹjẹ tán ni ẹ o. Tọkùnrin náà máa wò pé àjẹjẹ tán lélẹ́yìí o, àdàpọ̀ wọ́n á wá wo adùn yẹn tọ́jọ́ ní together. Wọn ní wo pé ṣé ìwà wa papọ̀, ṣé ìrìn àjò wa papọ̀. Tí ọkùnrin àti obìnrin ò bá ti ní ìwà tó papọ̀ àti ìṣe tó papọ̀ àti àdó ṣe rí gbogbo kíní yẹn, wọ́n lè má ní gbogbo ẹ̀ láti ilẹ̀. Kì í ṣe pé bóyá Ọlọ́run ti dá wa pé tá bá ti ríra wa la máa mọ̀. Ó ṣe é ṣiṣẹ́ lé lórí o, ó ṣe é ṣiṣẹ́ lé lórí. Torí èèyàn bá ṣe nímọ̀ sí, èèyàn lè tún ara ẹ̀ ṣe, èèyàn lè tún kọ́ ẹ̀kọ́ sí, èèyàn dẹ̀ tún lè ní ìfarabalẹ̀ sí, àbí ní òye láti máa fi làákàyè gbé nǹkan débi pé ọ̀tún á fọwọ́ òsì, òsì á wọ ọ̀tún. Ó ṣe àwọn kan láti ṣe bá àwọn kan wà tó jẹ́ pé láti ilẹ̀ ẹ̀ rí i pé kò lè work ni. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wọn lè rí successful children. Èyí tó gbẹ̀yìn ni pé gbogbo nǹkan tí mo ti sọ papọ̀ yìí, kì í ṣe nǹkan ẹyọ kan ló dá dúró. Ṣé rí pé mi ò sọ̀rọ̀ owó báyìí nísìn? Owó da, owó la fi ń ṣẹlẹ̀ ayé, owó ó máa ń mú ayé rọrùn. Òbí tó bẹ̀rẹ̀ tí ò sówó nígbà míì, Ọlọ́run máa ń ṣínà ire fún wọn débi pé owó yẹn á wá tó wá ṣẹ́kù. Ṣùgbọ́n owó ò ní lè ṣe nǹkan tó yẹ kí èèyàn ti mú láti ìpilẹ̀ṣẹ̀, láti ilẹ̀ wá, owó ò ní lè ṣe. Àìmọye ìdílé olówó, ṣé gbogbo ìdílé olówó ló happy ni? Owó kọ́ ni gbogbo ẹ̀. So láti jẹ́ òbí dáadáa, ó yàtọ̀ sí láti jẹ́ òbí aláṣeyọrí. Òbí aláṣeyọrí gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ní àkókò fún àwọn ọmọ. Òbí aláṣeyọrí gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní sùúrù pẹ̀lú ọmọ. Òbí aláṣeyọrí gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó mọ ọmọ ẹ̀, torí pé tí ó bá ti bá ọmọ ẹ̀ dọ̀rẹ́ láti kékeré, láti mọ̀ wọ́n, láti máa ṣe papọ̀, ó máa easy débi pé èèyàn yẹn ò sọnù nínú ayé àwọn ẹ̀ títí títí táwọn ọmọ ẹ̀ fi dúró. Irú wọn náà máa ń wà. Kì í ṣe tó máa máa pàṣẹ fún ẹ pé tí ó bá jẹ́ ọmú yìí ló mú ni, tí ó bá jẹ́ pé ọmú yìí tó mú ni, tó máa máa sírègùn, tó máa ṣe gbogbo ẹ̀. Tó bá ti dórí yẹn, ó ti bọ́ nìyẹn. Àwọn ọmọ wa kò ní bọ́, wọn ní bọ́ lọ́wọ́ wa. Iṣẹ́ àwọn ọmọ wa á ṣojú wa o. Oúnjẹ ọmọ á jiná fún oníkálukú jẹ. Èyí tí mo wá fẹ́ sọ ni pé ẹ má fa àwọn ọmọ ṣe retirement plan yìí o. Ẹ bá tọ́jú wọn jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ pé ẹ fowó yẹn sí wọn lẹ́nu báyìí, wọ́n ń jẹ́ bí oyin ni. Tẹ́ ń kó gbogbo bílíọ̀nù sí wọn lápò. Ẹ̀yin náà ẹ ṣètò ọjọ́ ọ̀la yín, kó má lọ da yín lágara pé bóyá ẹ ń retí ọmọ kan ló mú bọ̀, tọ́mọ yẹn ò bá wá mú dé, kẹ́ máa wá sírègùn fọ́mọ, kẹ́ máa ṣépè fún ọmọ. Ò tọrọ láti wá sílé ayé o. Tẹ́ bá lè gbégbé ayé yín, ó yẹ kẹ́ lè bẹ́ ṣe ń tọ́mọ, kẹ́ máa fi tọ́jọ́ iwájú sílẹ̀, so that ẹ̀yin á lè jẹ́ aláṣeyọrí òbí, ọmọ á lè jẹ́ aláṣeyọrí. Àwa ní aláṣeyọrí òbí àti aláṣeyọrí ọmọ. Ṣùgbọ́n mo gbàdúrà pé gbogbo èèyàn ló máa jẹ wọn, gbogbo ilẹ̀ máa jẹ wọn mọ́. Èmi náà tí mo sọ̀rọ̀ máa jẹ wọn mọ́. Ṣùgbọ́n o, kó má lọ di ìdánilágara pé ọmọ yóò tètè yọjú, àbí pé ó ti gbàgbé mi. Tó bí ọmọ bá mú wá, èyí tó bá mú wá, ẹ jẹ́ kó jẹ́ àfikún iṣẹ́ tẹ̀yin náà ti ṣe, torí àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́ o. Agbára Ọlọ́run, iṣu a máa jiná fún gbogbo èèyàn jẹ. Ẹ ṣé o, a máa pàdé lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀. Ẹ ti ń dúró de àbí? Àwọn èèyàn láwọn like signature ìbàjẹ́. Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.